Dayọ̀ Tèmídayọ̀, ayọ̀ ìgbàlà ni mo fẹ́. Tèmídayọ̀ International, iléeṣẹ́ fọ́tò àti fídíò tó tó gbangba sùn lọ́yẹ́ ni. Ṣẹ́kù ti mọ̀ pé ẹni tọ́lọ́wọ́n ọba mi pè lóyàn ló ṣe lógo. Ọlọ́wọ́n ọba mi ló fi ṣe fọ́tò àti fídíò ló fi rán Tèmídayọ̀, òun ló ṣe dé wọn ládé ẹ̀yà adé yìí. Tèmídayọ̀ International, abínibí yàtọ̀ sábílítì. Ẹ jọ̀ọ́, ká ya fọ́tò kó mọ́lẹ̀ rekete àbí fídíò kó kúrò ní tòní bàlùbàlù. Iléeṣẹ́ Tèmídayọ̀ International òun la gbádé fún. Mo sì mọ̀ pé adé orí òkè òjò tẹ̀yẹkẹyẹ. Tèmídayọ̀ International, wọ́n ti gbìrẹ̀gẹ̀jigẹ̀, wọ́n ti jáwé olúborí fún gbogbo ayẹyẹ tí ẹ bá fẹ́ ṣe. Tèmídayọ̀ International, àwọn ní kẹ́ ẹ mọ̀ pé ẹ jọ̀ọ́ tà sọdùn kọ́, wọ́n tó gbangba sùn lọ́yẹ ni. Nọ́mbà wọn nìyí: 07956342301 tàbí 07432619435. Tèmídayọ̀ International, àwòrán la ó mọ̀ yà, àní ya wèrè.
Mo fẹ́ kó sọ fún Ọlọ́run pé gbogbo ibi tí ayé ti ń ṣẹ́ mi ní ìṣẹ́, gbogbo ibi tí èṣù ti ń ṣẹ́ mi ní ìṣẹ́.
Everywhere that I'm experiencing
Ọlọ́run, mo fẹ́ kó gbèjà mi jà.
Lord,
Ọ̀run, mo fẹ́ kó sọ̀kalẹ̀, sọ ìrànlọ́wọ́ sọ̀kalẹ̀. Wọ́n sọ wọ́n tún wọ́n sọ wípé màá gbójú mi sórí òkè wọn.
I will lift up my eyes.
Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá?
Where cometh my help?
Ọ̀dọ̀ Ọlọ́run ló ti máa wá tó dá ayé òun tí òun. Ọlọ́run, ṣàánú fún mi. Olúwa, fàánú ẹgbẹ́ mi bẹ́ẹ̀. Begin to pray, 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 pray.
Sílẹ̀ fún wọn. Ọ̀rọ̀ mi ọ̀sán mi alẹ́ mi o, tìrẹ ni Olúwa. Tìrẹ ni Olúwa. Mo fi sílẹ̀ fún ọ. Ọ̀rọ̀ mi ọ̀sán mi alẹ́ mi o, tìrẹ ni Olúwa. Tìrẹ ni Olúwa. Mo fi sílẹ̀ fún ọ. Ọ̀rọ̀ mi ọ̀sán mi alẹ́ mi o, tìrẹ ni Olúwa. Mo fi sílẹ̀. Ọ̀rọ̀ mi ọ̀sán mi alẹ́ mi o, èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo fi rẹ̀. Èmi ò rí orí o, ẹlẹ́dàá mi, ṣùgbọ́n mo fi rẹ̀. I have assurance, Ọlọ́run mi, wípé wà láyé o. I have assurance, Ọlọ́run mi, wípé wà. Èmi ò rí orí o, èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo fi rẹ̀. Mi ò rí o, mi ò rí orí o. I have assurance, I have assurance. Ọlọ́run mi, wípé wà. I have assurance. You are God. You are not just King. You are not just Lord. You are a great God. You are God. You are not just Lord. You are a great God. We sing you are big God. Say you are big. You are large, O Lord. You're so very great. We sing you are big, Lord. You are big. You are large, O Lord. You're so very great.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọmọ, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀mí mímọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run orí òkè yìí, ọba tí kò dojú tì mí, ọba tí kò jẹ́ kó ní àríyá àrọ́mọ, ọba tí kò jẹ́ kó ní pé arọ́mọ àríyá. Ọlọ́run pé màmí Abímbọ́lá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọba tí kò fìgbà kan fi mí sílẹ̀, ọba tí kò ro ìṣe mi ọ̀rọ̀ ẹnu mi tí kò fi dá mi lẹ́jọ́, mo gbé Ọlọ́run ga lórí òkè yìí. Mi ò mọ ibi tí mo fẹ́ bẹ̀rẹ̀ mọ́, mo wá make it short. There was a time tí ẹlẹ́mìí gòkè ní church tí gbogbo wa wà ní church, ẹlẹ́mìí fẹ́ sọ̀kalẹ̀ tí wọ́n wá ní wọ́n máa ṣe fruit nísàlẹ̀ nínú hall. Wọ́n wá ní àwọn tó bá jó níbi tí ikú ṣe fruit o, ẹni tó bá wọ́n mọ kó má débẹ̀. À, èmi wọ́ ọmọ kò yí sí náà láti ọdún yìí, akọ̀ròyìn bóyá ló fi gbogbo mi. Bọ̀ pẹ̀lú gbàgbọ́ lọ́jọ́ yẹn, mo fi ń ṣe kíní coconut. Bọ̀ bí mo ṣe ń ṣe coconut nísàlẹ̀ lọ́jọ́ yẹn, mo sọ ọkọ̀ mo náà bá tí kò mọ̀ bá tí ó ṣe omi sínú àgbọn, ọ̀nà àrà, ọ̀nà ìyanu kò ṣe nǹkan tí mo fẹ́ fún mi. Ọba lórí wa jẹ́ nǹkan tó pé mo ti ń wá ti pẹ́ láì ṣe pé bóyá mo jẹ́ àgàn. Bọ̀ lọ́jọ́ yẹn gbà tí mo ṣe prayer yẹn tán, mi ò sí London, mo lọ sí Manchester. Within the period, Ọlọ́run ṣọba lórí wa. No, but nígbà tí mo wà nínú orí ọba lóluwa, no, Mọ́mí Malachi, thank you so much. Honestly, I went through a lot because kò easy gan rárá tí mo wá pé ìyá àdúrà, ah, mommy, no, I owe you a lot. Thank you so much, mommy. Tí máa kọ́ mommy lórí fóònù, mommy ní ẹ nígbàgbọ́ ni ìyá àbàdàn, ní mommy mo nígbàgbọ́. And Daddy Malachi, thank you so much for giving the brave heart. Láyé mo bí bá mommy sọ̀rọ̀ lórí fóònù. Ó ní no, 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 ìyá àbàdàn mi ní bá yín jíṣẹ́ fún mommy, ẹ pé mommy fúnra yẹn bá mommy sọ̀rọ̀. But then last night mo ti ń bá mommy sọ̀rọ̀, mommy ṣe gan-an ni. Mo bá pe mommy lọ́sàn-án, lóru, mommy máa pick call mi, wọ́n máa fún mi ní prayer. So ọjọ́ tí ọba lóluwa tó bọ̀ wá sí ayé Drama Day.
Ọjọ́ yẹn mo ti ní contraction díẹ̀díẹ̀ fún bí 2 weeks. Mo máa pe Grace because she's my partner in pregnancy. No, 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 not in cry, in goodness. Máa pe Grace, Grace máa ní má worry, Sister Shabiba, everything will be alright. Ọjọ́ yẹn tí ó jẹ́ the main day tí mo lọ sí hospital, àǹtí mi ọ̀dọ̀ wọn mo dúró sí. So bí ambulance ṣe dé lọ́jọ́ yẹn ni, ẹ̀bùn mo ṣáà pa inú mi ò dúró, mo ń bá àwọn tó attend sí, mo ṣáà sọ̀rọ̀ sáǹtì mi. Ẹ jẹ́ pé máa gbé mi lọ sí hospital. But ọjọ́ yẹn tí mo dé sí hospital, I don't know what happened. Wọ́n ṣáà sọ fún mi pé, "You know what, you're gonna have the baby by yourself." Mo ní à, ìmọ̀lẹ́ ìpín, ẹ̀ ó máa rẹ̀ mí. The doctor was like, "No, don't worry, what are you saying?" Mo ní àgbà tó bá yá ayé ẹ̀jẹ̀ tó gbọ́ Yorùbá. Ìmọ̀lẹ́ ìpín mọ́. But mi ò tẹ́ mọ̀ nǹkan tó wọ mind mi jọ yẹn pé kí n pe ìyá àdúrà. Mo ṣe pé mọ́mì ní WhatsApp yẹn. Mọ́mì ṣáà fi kọ́ mi. Mọ́mì ṣe ń pray fún mi. Mo ní mọ́mì iṣẹ́ ń gbọ́ ọmọ dókítà yìí wọn ò fẹ́ dá mi lóhùn. Mọ́mì ẹ wojú wọn. Mọ́mì ní ìyá àbàdẹ máa bí ọmọ iṣẹ́ ìdígbàgbọ́ ni. But lọ́jọ́ yẹn èṣù gbé ogun kan, ó gbé gidi gan. At the end of the day, mo bọ́ mọ́ ẹ through CS because heartbeat ẹ ti lò pátápátá. But Ọlọ́run tí kò jẹ́ kó dúró tì mí tí ò ní à ṣe bí LOC ló lọ. Tí Ọlọ́run Abímbọ́lá òsì lórí ìpè ẹ̀wọ̀n ni ṣébi tá a bá wí ajá Abímbọ́lá náà ti ń pè mí, which is well, I'm okay with that. Torí ó máa ní Ọlọ́run Abímbọ́lá ẹ̀ ṣé kò dá lóhùn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí kò jẹ́ kí ọ̀rọ̀ òdì kó tẹnu aráyé jáde fún mi. Ọba tí kò jẹ́ kí wọ́n fi mí bú màmí Abímbọ́lá. Ọba tí kò jẹ́ kí wọ́n ní àà pẹ̀lú gbogbo fúnlẹ́gẹ́ fúnlẹ́gẹ́ náà kí ló mú bọ̀ níbẹ̀. Mo mú nǹkan ayọ̀ bọ̀ ní LOC. Mo dẹ̀ mọ̀ pọ̀ tún ní àtúnkùn lórúkọ Jésù. Mo wá ń fi eléyìí gbàdúrà fún gbogbo àwọn tó ń wojú Ọlọ́run. Ọlọ́run ayọ̀ tó ṣe tèmi lọ́nà àrà ọ̀nà ìyanu, Ọlọ́run á ṣe tìyín náà fún yín. Ẹ ní mọ́wò fún ní LOC bíbá yìí. Ohun ẹ̀kan sáráyé fún pé Ọlọ́run máa sọ́dún ayọ̀ lórúkọ Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo LOC members pátápátá. Ẹ ló bó ṣe máa ń ṣe, mo ṣe máa ń ṣe kéèkú. Gbogbo yín ti dúró tì mí. Ẹ ṣé gan ni, thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú mi tì yín. Ilé àtọ̀nà yín Ọlọ́run á bá mi tún ṣe. Ẹ ṣé gan ni Mr. Olówókèrè, Daddy Olúwaṣínàyọ̀, thank you so much. Ẹ ṣé gan ni ojú mi tì yín. Uncle Ṣẹ́gun, ẹ ṣé gan ni, thank you so much. CM, CM, my G, thank you so much. Uncle Israel, thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Brother Peace, ààrẹ, brother mi, ẹ ṣé gan ni, thank you, ẹ ṣé gan ni, wájú tì mí, ojú mi tì yín. Thank you, Lord.
We give you One more time, please. Our Father in heaven, we thank you. We worship your holy name. All the glory we give to you because you're worthy to be praised and adored. We thank you for the life of our sister. She's thanking you. People that so you need to know, some people will go. Sometimes they will say we have the child, we can't have the mother. Some they will say we have the mother, not the child. But you have not allowed this to be our portion. She's thanking you for the safe delivery. She's thanking you on the life of our King till now. God accept our thanks in the mighty name of Jesus. Father, we pray that as she has come forward to bring this child for dedication, this Hannah did with Samuel. Father, Lord, we pray that this child shall be a great child in the mighty name of Jesus. Also, I'm using this prayer as a point of contact to everyone because she testified, because she was preparing fruits, and God answered her through that. I'm using this medium to pray for those who are looking up to God for fruit of the womb, Father, that you answer them in Jesus' name. God, I pray, shall continue to guide and be with her in Jesus' name. Everything that she will need, and the Father, To look after this precious gift. Money, peace of mind, wealth, good health. Father, Lord, give it to her in Jesus' name. All this and many more we seek. In Jesus' name we pray. Amen, amen, amen. In Jesus' name. Fire. 7777.
Hallelujah, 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 hallelujah,
hallelujah. Hosanna, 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 Hosanna. Iye, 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 iye.
Tèmídayọ̀, Tèmídayọ̀, ayọ̀ ìgbàlà ni mo fẹ́. Tèmídayọ̀ International, iléeṣẹ́ fọ́tò àti fídíò tó tó gbangba sùn lọ́yẹ́ ni. Ṣẹ́kù ti mọ̀ pé ẹni tọ́lọ́wọ́n ọba mi pè lóyàn ló ṣe lógo. Ọlọ́wọ́n ọba mi ló fi ṣe fọ́tò àti fídíò ló fi rán Tèmídayọ̀, òun ló ṣe dé wọn ládé ẹ̀yà adé yìí. Tèmídayọ̀ International, abínibí yàtọ̀ sábílítì. Ẹ jọ̀ọ́, ká ya fọ́tò kó mọ́lẹ̀ rekete àbí fídíò kó kúrò ní tòní bàlùbàlù. Iléeṣẹ́ Tèmídayọ̀ International òun la gbádé fún. Mo sì mọ̀ pé adé orí òkè òjò tẹ̀yẹkẹyẹ. Tèmídayọ̀ International, wọ́n ti gbìrẹ̀gẹ̀jigẹ̀, wọ́n ti jáwé olúborí fún gbogbo ayẹyẹ tí ẹ bá fẹ́ ṣe. Tèmídayọ̀ International, àwọn ní kẹ́ ẹ mọ̀ pé ẹ jọ̀ọ́ tà sọdùn kọ́, wọ́n tó gbangba sùn lọ́yẹ ni. Nọ́mbà wọn ní 07956342301 tàbí 07432619435. Tèmídayọ̀ International, àwòrán la ó mọ̀ yà, àní ya wèrè.